Yìí ó di ìgbére. Ó lọ, ó mọ̀mọ́ lọ o. Adéyẹmí lọ nílẹ̀ yìí ó di ìgbére. Ikú tí mo rí ọ̀la o, ayé olú lọ́wọ́ léwẹ́rẹ́ o. Ọmọ ìbí òǹkẹ́ lọ lóde lẹ̀ yìí o. Àrọ́mọdọ́mọ mi ọ̀nà lóde lẹ̀ yìí o. Adéyẹmí lọ, ọmọ ìbí òǹkẹ́ ó lọ lóde lẹ̀ yìí. Ọmọ ìbí òǹkẹ́ o.
Àkànbí, mo fẹ́ dálẹ̀ bí Ọ̀yọ́.
Ọjà ìnàkọ̀ àlejò ọmọláyé.
Mo fẹ́ délé jowújowú ayọkọ lẹ́nu.
Tí wọ́n ká rẹ̀ lọ. Ó di bẹ́ẹ̀.
Ọ̀yọ́ ọmọ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà.
Sẹ́ríkì owó owó ọjà ìnàkọ̀ àlejò ọmọláyé. Adéyẹmí lọ.
Babaláwo ló dáfá.
Ọláyíwọlá bàbá rẹ̀. Ọláyíwọlá onínú rẹ̀. Ọláyíwọlá oníwà rẹ̀. Ọ̀kẹ́ kára dépò.
Babaláwo ló dáfá fún Ọ̀rànyàn.
Ó lọ.
Ó ní bọ́ bábùsẹ̀ rìnrìnrìn tó bá débilẹ̀ bá gbéyọ̀ ni kó tẹ̀dó sí.
Adéyẹmí lọ nílẹ̀.
Ibilẹ̀ gbéyọ̀ wọ́n lọ́dàlẹ̀ bí Ọ̀yọ́.
Ó lọ.
Ogun ló jà lọ́yọ́ àkọ́kọ́ ló tọ̀yọ́ àkọ́kọ́ ká.
Adéyẹmí lọ.
Ọ̀yọ́ tá a wà lóde òní là ń pè lágọ̀ọ́ Ọ̀já.
Ọ̀jọ̀gbọ́n alákọ̀wé.
Ọba ló tutẹ̀ láyé àsìkò ọba Ọ̀kàndó Àkàndó Adéwùbí Ọ̀sákẹ́kẹ́ Adéwùbí Ọ̀fọ̀túré. Òun ló kọ́kọ́ bàbàjà tó di pé ogun ọmọ ọmọ Ọ̀yọ́ wù.
Àtàwọn tí ó ṣe é dojú dà ọ̀hún ṣé wọ́n wọ́jà ẹni.
Èjì ọ̀bọ̀rọ̀ Aládélẹ̀yà Àkàndé.
Àtàndá ṣé bí wọ́n lọ ṣàlàyé.
Ọ̀yọ́.
Tàbí
Ọ̀yọ́ ọmọ Aláàfin Òjò pàṣẹkẹrẹ mọ́dé ọmọ Àtìbà. Àwọn ọmọ títìrì méje là á kọmọlúkú ewu ilá tiri lákó ikàn tiri kàn wẹ̀wù ẹ̀jẹ̀. Ìkó òkókó tiri ó pẹ́kú ìwọ́ tiri ó pẹja ọkà bàbà ó tiri tolóko èjì ọ̀bọ̀rọ̀ ilé Ọ̀yọ́ ó ní bọ́mọdé ọ̀bà bàgbà jẹun títiri ni kó tiri òkè ni kó tiri kó mọ̀mọ̀ wó mọ́ kó ṣe tọmọ ẹ̀ ní kúdẹ̀kù. Ìlú Aláàfin Ọ̀yọ́ Àkànní, mo fẹ́ láǹfààní, mo fẹ́ bá gbogbo ọmọ Ọ̀yọ́ sọ̀rọ̀. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, bàbá wa Lámídì, bàbá ti kúrò lórí oyè, ó ti pín ọdún 2 gbáko. Àmọ́ ta ni ó jókòó síbẹ̀? Orí àpèrè yìí ṣòfò ń sunkún. Orí àpèrè yìí sunkún. Kí ló dé tó fi jẹ́ pé bá a bá fẹ́ yan ọba lẹ̀ Yorùbá, wàhálà sì máa ṣẹlẹ̀ ńbẹ̀? Bá a bá ń ka àwọn ọba tó làmìlaka nílẹ̀ Yorùbá, ipò Aláàfin Ọ̀yọ́ kò ṣe kò tí ó ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Kí ló dé tọ́ba jíjẹ lálẹ́ di Ọ̀yọ́ fi wá di wàhálà? Ọ̀rọ̀ yóò dorí òdorí, ó dorí gbogbo àwọn kọ̀bì ìjòyè, àwọn àgbààgbà ìjòyè lálẹ́ di Ọ̀yọ́. Ọmọ jowújowú ayọkọ lẹ́nu òkòrè sí ọmọ wòyíra. Àwọn ọmọ dàdàdájà ìran bàbá yín dájà nígbàjà ẹ dájà nírèsé ẹ dá nílé ẹlẹ́rìn ẹlẹ́rìn lọ́jà bàbá òun ní í ṣe àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ọjà náà ní ó do kòrèsé ọjà yìí náà ló di òkòrèsé ọmọ wòyíra ọmọ ajowúyọkọ lẹ́nu ọmọ bàbàjà lọ́nà rà. Ẹ̀yin lọmọ kúkúrú ìrèsé jọgúnbù ahun gbọ̀ngbọ̀nràn ìrèsé jọgúnbù ejò kàkà tí wọ́n kù nílé ìrèsé ikùn arí gbẹrẹgbẹ fẹ́rẹ́ bíi gbá oko. Kí ló dé tí wọn ò tí ì ní ọba lálẹ́ di Ọ̀yọ́? Ìbéèrè mi nìyí. Gbogbo àwọn òjòyè ó bu Ọ̀yọ́ kù. Ṣé gómìnà ní ń dá wa dúró ní àbáwọ̀ àjòyè ni mọ́wọ́ ò tí ì ṣọ̀kan? Nítorí ìlú bí Ọ̀yọ́ ò sí, nítorí ọmọ títìrì méje.
Làákọ́mọlúkú ewu. Àwọn lọmọ ilá tiri lákó. Ikàn tiri kan wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀. Ìkó kókó tiri ó pẹ́kú. Ìwọ̀ tiri ó pẹja. Ọkà bàbá tiri tolóko. Èjì ọ̀bọ̀rọ̀ ilé Ọ̀yọ́. Ó ní bọ́mọdé ọba bá gbàjẹun títiri ni kó tiri òkè ní kó tiri kó mọ̀mọ̀ wò mọ́ kó ṣe tọmọ ẹ̀ ní kúdẹ̀kú.
Adéyẹmí lọ. Ọmọ
Bàbá Adéyẹmí ti lọ, ó ti pé ọdún 2 gbáko.
Ọmọ ìbí òǹkà o. Èpò kíní ọdún.
Ilé tó bá kàn.
Ìnàkọ̀ lè yọ ọmọ láyé.
Gbogbo ẹ̀yin àgbààgbà joyè lálẹ́ di Ọ̀yọ́, ẹ pé bíríkótó, ẹ fi mọ̀ ṣọ̀kan.
Ẹni máa ń jẹ́ ni. Ó di sọ.
Ẹ fún wa lọ́ba lálẹ́ di Ọ̀yọ́.
Sẹ́ni kí ó lọ́wọ́ òun ó dá ìnàkọ̀ lè yọ ọmọ láyé.
Nítorí Ọ̀yọ́ òun nígbà sákọ́lẹ̀ tá a mọ̀ sí Great Empire.
Bàbá ọláyọ̀.
Kò sẹ́ni tí ó pìtàn Yorùbá, bí wọ́n bá pìtàn Ifẹ̀, dandan ni kí wọ́n mú tàn Ọ̀yọ́ mọ̀.
Sórí ọ̀dídì
Ni wọ́n fi sọ pé ajíṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan pé ní sí lọmọrin tí ń fọláyà jí oko. Ọ̀yọ́ ló ní kárìnká sánpá ló ní ká gbèsè kó yẹ èèyàn.
Onílẹ̀ yìí odi.
Kí ló dé tá à ń sì lọ́ba lọ́yọ̀ọ́?
Ó lọ. Ó mọ̀mọ́ lọ o. Adéyẹmí.
Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ Aláàfin,
Odi
kí ló dé torí àpèrè yìí tó ṣòjòjò?
Ọmọ bàbá mi gbà.
Ta ní náwó sí Ṣàngó Olúkòso àyàrá náà kàtà yẹ́rìyẹ́rì ọkọ yá?
Ọláyíwọlá ṣe bí wọ́n ní bàbá wọn tí ó ṣe dojú dàpọ̀ wọ́n ṣe wọ́wọ́ jà lẹ́ni.
Bọ́ ọba gbọ́kọ̀ Ṣàngó, ìlú tó ti jẹ́ Ọ̀yọ́ ni.
Ṣé bí wọ́n lọ ṣàlálẹ̀ bí Ọ̀yọ́?
Bọ́ ọba gbọ́kọ̀ obìnrin, Ọ̀yọ́ lòun náà ti jẹ. Igun ojú ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn Ajíbóyèdé ọba tẹ̀lá bípa àwọn náà jẹ lọ́yọ̀ọ́ Ìgbòho. Kí ló dé torí àpèrè yóò tí ì ní ọba? Nínú yíyan ọba nílẹ̀ Yorùbá, àwọn apá kan nílẹ̀ Yorùbá Ifá ní ọba, àmọ́ lálẹ́ di Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́ Mèsì àwọn ni wọ́n ń fọba jẹ. Ni wọ́n fi mọ́ sọ wípé Aláàfin Ọ̀yọ́ ọba láti fọba jẹ, ọba alágbàlá ọ̀fọ́mọ lórí fọ̀dàkú, ọba alájídèwé, ọkọ dúdú, ọkọ pupa, ọkọ bọ̀rọ̀kìnní, bàbá sàlámì. Kí ló dé tá àti ìlọba lálẹ́ di Ọ̀yọ́? Àrọ́mọdọ́mọ Odùduwà lẹ́yìn Ọ̀kànbí, Ọ̀kànbí ló bí Ọ̀rànyàn, Ọ̀rànmíyàn, Ọ̀rànyàn a lè pè bẹ́ẹ̀, òun ló tẹ̀lú tí wọ́n ń pè lọ́yọ̀ọ́ yìí dúró. Wọ́n gbé Fájọlẹ̀ yìí wà. Ifá ní tí wọ́n bá débi ilẹ̀ bá gbé yọ̀ wọ́n ni kí wọ́n tẹ̀dó sí. Ibi ilẹ̀ gbé yọ̀ wọ́n la pèpèpè ló dàlẹ̀ bí Ọ̀yọ́. Ogun ló wájà lọ́yọ́ àkọ́kọ́ ló tọ́yọ́ àkọ́kọ́ ká. Ọ̀yọ́ tá a wà lóde òní, òun ni wọ́n ń pè lágọ̀ọ́ Ọ̀já. Ọba ló tún tẹ̀ láyé àsìkò ọba Ọ̀kánjú Àkàndó, Adéwùnbí Ọ̀sákẹ́kẹ́, Adéwùnbí Ọ̀fọ̀tùrẹ́, òun ló kọ́kọ́ bàbàjà tó di pé gbogbo ọmọ ọba Ọ̀yọ́ ń bù. Èjì Ọ̀bọ̀rọ̀ Aládélẹ́yẹ Àkàndé, òun lọ́ba Jíbẹ̀bó ṣèlérí, ọba tá a rí tá a ká pólápó, tá a kọ́fà lọ́fà, tá a ká pata lórí apata, ìbẹ̀bẹ̀ wá lùlù lẹ́yìn àgbàrá. Kó o lè mọ báwọn ọba Aláàfin Ọ̀yọ́ ṣe tó. Ọ̀dọ̀fín Ìjàyè òjẹ́ dúró de Lákànlú, ọmọ ajá nílẹ̀ rẹ gángan. Pínísí lọmọrin tí ń fọláyà di oko. Bá a bá yọ àwọn àgbààgbà lẹ Yorùbá, bá a bá ti mú Ọ̀nìrìṣà tán, kò lẹ́jà bá kàn án nù. Dandan ni kí wọ́n ké sí Aláàfin Ọ̀yọ́. Dákun, ta ni Aláàfin? Ta ni Ọ̀nìrìṣà yóò bá máa bá dámọ̀ràn tínú wọn konú ó kú Ọ̀yọ́ kù? A sì mọ́ ń kọrin wípé owó lè kó ní ará Ọ̀yọ́ ló lọ́ọ́ bá, owó lè kó ní o, Ará Ọ̀yọ́ ọbọ̀ òun wá dà. Báyé tí ń lajú sí, ó yẹ kí ohun tá à ń pè ní ìyanba ńlẹ̀ Yorùbá kó ti lajú jù báyìí lọ. Níjọ́ tí wọ́n bá ti bí prince ní England ni wọ́n ti mọ ọmọ oyè tí ó jọba lẹ́yìn Charles. Àmọ́ tàwa ìran Yorùbá, ibi tí fóòtì yan ọba, ọ̀pọ̀lọpọ̀ awo tí ń pawòdà táwo ṣe Ifágo yan ọba mọ́, olóṣèlú ní yanba ní abẹ. Àwọn yìí tó tún wá jẹ́ wípé àwọn Ọ̀yọ́mèsì, àwọn àgbààgbà àjòyè ni wọ́n jókòó wípé ẹni báyìí ni ẹ fún lóyè, ilé báyìí ló kàn. Kí ni ń dá wọn dúró tí mú òkonú? Kò sí nǹkan tí ń dorírun Yorùbá láàmú bí olórí tá a yàn síbẹ̀. Ẹ̀yin Ọ̀yọ́mèsì, ọdún kejì rèé, Ọ̀yọ́ ò tí ì lọ́ba. Ó sì rí àsì tí ìrí jàsà wípé wọ́n lọ́ba. Wòye ọdún tó kọjá, àwọn ìjòyè kan wọ́n láǹfààní, wọ́n ní gómìnà ni ò jẹ́ káwọn rọ́ba yàn. Wọ́n dé kóòtù, àwọn ìjòyè sáwọn lè yọjú mọ́. Ṣé gómìnà ní ń dí yín lọ́wọ́ ni àbáwọn Ọ̀yọ́mèsì ni wọn rọ́ba yàn fúnra wọn? Kí ni máa ń da ipò orí ìtẹ́ láàmú? Mo fẹ́ jẹ àsìkò àwọn ìjòyè rèé, àwọn aláfi ọmọ oyè síbẹ̀. Kí ni máa ń dà wá láàmú lórí ìrun wa tá a pè lórí ìrun Yorùbá? Béèyàn bá rántí pé Yorùbá lòun gbà mí, inú èèyàn á sì bàjẹ́. Àwọn àrọ́mọdọ́mọ Ọ̀rànmíyàn tí wọ́n láǹfààní tí wọ́n tẹ̀lú dó sílùú Ìbínú, ìlú Ìbínú la pè nílùú Ìbíní. Àwọn gan ìṣọwọ́yanba wọn ó sì láǹfààní, ó kẹnu ju tiwa lọ. Wọ́n ti mọ crown prince, wọ́n ti mẹni tí ó bọ́ sórí oyè. Ilẹ̀ Yorùbá, ibi ọba ti yẹ kí fọyọba, àwọn babaláwo ọ̀pẹ̀lẹ̀ ò fọhùn re mọ́, ohun tó wù wọ́n lọ̀pẹ̀lẹ̀ ń fọ̀. Ibi tí ọ̀pẹ̀lẹ̀ ò bá sì ti sọ̀rọ̀, gómìnà ní yọba lé wọn lọ́wọ́. Ibi tí ó ti wá ní wípé ìṣẹ̀ṣe wà, àwọn Ọ̀yọ́mèsì ni wọ́n láǹfààní tí wọ́n pe gbogbo àwọn ọmọ oyè jọ, tí wọ́n láǹfààní tí wọ́n ṣèdánwò, tí wọ́n ṣe screening fún wọn lágboolé tó bá kàn. Ṣé lẹ́yìn má ṣà ṣó mọ̀ ṣe ṣó mọ oríkì Ṣàngó, ṣó mọ̀ tàlẹ́dí Ọ̀yọ́? Wọ́n ṣe screening láti wò wípé ọba tí ọba jẹ lọ́yọ̀ọ́ yóò jọmọ Ṣàngó Olúkòso àyàrá aná àkàtà yẹriyẹri ọkọ ọya, nítorí òun gangan lòòṣà tí gbogbo òun fòbí yìí kàn. Òun ni wọ́n fi mọ́ sọ pé ojú rere ọba ni ẹ wá. Lára àwọn ìlú ta nígbàgbọ́ pé nǹkan ìṣẹ̀báyé kù sí, Ifẹ̀, Ọ̀yọ́, kí wá ló dé tọ̀yọ́ náà wá fẹ́ mọ dàbí ara oko? A sì mọ̀ wípé ajíṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ní ṣe bí bàbá nìkan ọ̀gan ni. Ọ̀yọ́ ló ní kárí ìkásẹ́pá ló ní ìkágbẹ́sẹ̀ kó èèyàn. Ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Abọ́bà fún bẹ lálẹ́ di Ọ̀yọ́ akékíyá níyẹn ẹlẹ́gbàá ẹ̀sìn ọmọ oníkó ariwo. Nílé oníkọ́ ọmọkùn ọ̀la lálẹ́ di Ọ̀yọ́ ni mo ń gé sí.
Àwọn ọlọ́mọ mo dúró, ọwọ́ mi ò tó sin, mọ́ bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sin. Àwọn ọlọ́mọ àgbà kan àgbà kan. Wọ́n ní dọ̀bálẹ̀ náà mọ̀ dọ̀bálẹ̀ ẹgẹ́. Ìsìnwọ́dí lọ́wọ́ o. Àkànbí ìsìnwọ́dí lẹ́nu. Ìsìnwọ́dí lákì ẹ̀mí ara. Mo kó sí lọ́yà wọn jẹ. Àkànbí mo kó sí lọ́yà wọn ò tà. Wọ́n ní ta ni ó jẹ sí àná balẹ̀ ká. Nílé oníkan sálùjọ ọmọ olóògùn ẹ̀sìn ni ọmọ àgúnyán bá mi epo ọmọ bàkàbàkà ní kó àjìfà. Ọ̀yọ́ ṣe bẹ́ẹ̀ lọ́mọ àgúnyán dúdú tí ó gbé wà lẹ́jọ́ dúdú. Sálùjọ lọ́mọ àgúnyán pupa tí ó gbé wà lẹ́jọ́ pupa. Ẹ̀rọ bàbá yín ní tẹ́ni pupa tí ń gbé wà lẹ́jọ́ pupa fi tángàrà pupa gbéyàn pupa wà lẹ́jọ́ pupa. Wọ́n gbéyàn pupa wà lẹ́jọ́ pupa lọ́jọ́ ọjọ́ sí. Ẹ wo ojú ń tàlejò ojú tí yán nínú gbá ọmọ ọkọ̀tọ̀ nípa àjìfà. Wọ́n lámọ́ bá kú kí ló ṣe tọ́ ọ̀yọ̀kùn lọ́jọ́ ọjọ́ sí. Sálùjọ lóun orí bàjẹ́ tó ní. Ìgbà tí fàdé fámọ́ bá kú oníkọ́jú ọ̀hún tán ni kò bá sì yọ gbèrè bí arúrú. Ṣé gbogbo àwọn ẹwà àṣà yìí ṣé yóò wá parẹ́ ni? Ẹ fún wa lọ́ba lọ́yọ̀ọ́. Ẹ jẹ́ ń lọ kí wọn lálẹ́ di Ọ̀yọ́ nílé ìjọ wújọ wá ọkọ lẹ́nu oko rẹ̀ sí ọmọ wo yíra. Òkú Àlàkẹ́ ìtẹ́tọ́ sílẹ̀ wọn wẹ́ ní wọn àjísọ́lá ọmọ àjò wí ọkọ lẹ́nu àgbàgbà kọfí mọ́yẹ́ nísàlẹ̀ òkú. Àwọn ọlọ́mọ eléré ṣé ọmọ ọmọ kúrúrúrúrúrúrú ọmọ ọmọ kẹrẹ. Òjò wú ni ikọ̀ lè kún yín máa ìran bàbá yín níjó wọ́ ọkọ̀ ọmọ taka ìjà rodò. Abọ́bá kúnbẹ̀ lálẹ́ di ọ̀sẹ̀. Bàbá láwo ló dábàá fún ẹ̀yà lọ́jọ́ ìjọsí. Ó ní bọ́ bá bùṣe rìnrìn. Bọ́ bá débilẹ̀ bá gbé yọ ní kó tẹ̀ ó sí. Ibilẹ̀ gbé yọ̀ wọ́n. Lọ́dàlẹ̀ di Ọ̀yọ́ o. Ogun ló jà lọ́yọ̀ àkọ́kọ́ lóòótọ́ Ọ̀yọ́ àkọ́kọ́ ká lọ́jọ́ ìjọsí. Ọ̀yọ́ tá a wà lóde òní lágbé lágọ́ ọjà ọba ló tún tẹ̀lé ayáṣì wọ̀wọ̀ kọ́dún àkàndó adéhùnbí akẹ́kẹ́ adéhùnbí ọ̀fọ̀túnrẹ́ òun ló kọ́kọ́ bá gbàjà tó di pé ogun ọmọ ọmọ Ọ̀yọ́ mú. Èjì ọ̀bọ̀rọ̀ aládélẹ́yà Àkàndé òun lọ́ba kí ló èmọ́sẹ̀ lérí ọba tá a rí tá a kákólákó kábíyèsí tá a rí tá a gbọ́ lọ́ba kápátá lórí àpáta ìbẹ̀bẹ̀ wọn lùlù lẹ́yìn àgbàrá. Ọ̀dọ̀fin jayọ̀ jẹ́ dúró lákàlù àwọn ajá nílẹ̀ ẹ̀rẹ̀ gẹ́gẹ́. Èjì ọ̀pọ̀rọ̀ alátìpọ̀ yọ ló kọ́kọ́ jọba kótó kọba tó wà lóye lọ́jọ́ jọ́sí. Àdúṣe bí Ọ̀yọ́ là á rí. Ọ̀yọ́ ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan ni pínísí lọ́mọ èyí tí fọlá ayá ibi oko. Ọ̀yọ́ ló ní kárí gáfẹ́pá lónìí kágbẹ́sẹ̀ kó yẹ èèyàn. Èmi kiri lálẹ́ bí Ọ̀yọ́ òkú Àlàkẹ́ ọmọ àfọ̀gbọ́ràlú tó ọba mẹ́rin ṣé wò gbówó erin ni. Àjísọ́lá ọmọ àjòwú ọkọ lẹ́nu òkú ọmọ àtàkà ìjàrodò òkú Àlàkẹ́ tẹ̀sán sílẹ̀ wọn wẹ́ ní mọ́. Àjísọ́lá ọmọ akálẹ̀ ogun àgbààgbà kọ́bí mọ́yẹ nísàlẹ̀ òkú elérèsé ọmọ ọmùkóró ọmọ ọmùkẹrẹ òjòwú ni wọn kò lè wọ́n mọ́ ìran pápá wọn níjòwó ọkọ òkú ọmọ àtàkà ìjàrodò abọ́bakúnbẹ́ lálẹ́ bí Ọ̀yọ́ akégiyan ẹlẹ́gbàá ìsìn ọmọ oníkó ariwo nílé oníkọ́ ọmọ okùn ọ̀là nílé sálùjó ọmọ olókun ẹ̀sìn ọmọ àgúnyán bá mi epo mọ́dún. Yorùbá are very great in culture. Báwo wá ni a ṣe fẹ́ rí àwọn kìíní yẹn tí ò ní parun? There's what we call tonal poetry. Lineage. Yorùbá ló ní literature. Ìyá mi Princess Ọ̀rẹ́kọ̀yà, ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3.
We have a lot of things. We have family. We have adjective. We have proverb. We speak in idioms. We speak in parables. We have noun, pronoun. Àwa gangan ni literature, òun ni ọ̀rọ̀ afarajórúkọ, ọ̀rọ̀ àdàpọ̀ lórúkọ, ọ̀rọ̀ arọ́pò orúkọ. A noun is used instead of a noun. A pronoun is used instead of a noun. A noun is the name of any person, animal, place, or things. Yoruba has all what it takes. But a lot of people have a bit of knowledge in them and a little bit of experience, and they feel out of themselves. Please give us a good king in Oyo. Someone who is going to promote the culture and tradition of the Yoruba race. We don't want a partisan. Well educated, who know much about our history, that know much about our culture. We don't want ferferity kings who know what it is as a cultural heritage that we promote what we call the culture. Kìí ṣe gbogbo àwọn ọba tẹ́ lọ́ mú wá lókè òkun yìí. Ẹ fún wa lọ́ba lọ́yọ̀ọ́. Ó ti pé ọdún 2 gérégé. Orí ìtẹ́ Aláàfin Ọ̀yọ́ ṣòfò. Títìrì méje làákọ̀wọ́ lùgbẹ́hù. Ìlà tìrì làákó. Ìka tìrì káwọ́ ẹ̀wù ẹ̀jẹ̀. Ìkọ́ kọ́kọ́ tìrì lọ́wọ́ àgbẹ̀kú. Ìwọ tìrì ọgbẹ́ ìyá. Ọ̀kà bàbá tìrì tó lóko. Èdè ọ̀bọ̀rọ̀ ilé Ọ̀yọ́. Onímọ̀mọdé ọba bàbá jẹun ní títìrì ní kó tìrì àjíṣe bí Ọ̀yọ́ la á rí. Kí ló kù tí ń dá wa dó lálẹ́ di Ọ̀yọ́? Gbogbo ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, ẹ pé bíríkótó, ẹ pé bíríkòtò, ẹ fìmọ̀ ṣọ̀kan, ẹ fún wa lọ́ba lọ́yọ̀ọ́. Orírun Yorùbá ń sunkún, àní ọba. Tá a bá ti mú Ọ̀nìrìṣà, Aláàfin Ọ̀yọ́ ló kù. Alọ́ba Aláwùjalẹ̀ tìjẹ̀bú. A ní ọba nílà, ọmọ Ògbóyè Ìlá Ọ̀ràngún, ọmọ Ògbóyè Gbádé. Ewúrẹ́ láti jẹ lẹ́sẹ̀ gbàgede gbàgede nígbé jẹ àgùntàn lára tí jẹ lẹ́sẹ̀ yẹ̀wò. Àwọn ọba tó jẹ́ kànrìnkànrìn. Give us someone that will promote our culture, who know much about our culture in Ọ̀yọ́. Gómìnà, ẹ má bá wọn dá sọ̀rọ̀ yìí. Ẹ fi àwọn Ọ̀yọ́mèsì lẹ̀ kí wọ́n yanba. Ẹ fún wọn ní ultimatum. Oṣù 3 lẹ́ fún wọn ní oṣù 6 ní. Ẹ jẹ́ kí wọ́n fún wa lọ́ba. Let them produce a good king for us. Don't impose on them. Ọ̀làjú ayé tí ń bá ṣàwọ̀dì mú ọmọ aráyà wòra òkíyèsí. Ọ̀làjú ayé ń bá ṣàwọ̀dì mú agbódi méjì lójú ìjà. Who is here to defend our culture? Gbogbo ẹyẹ ẹ̀sà táwa náà ń kà yìí nìsín, bẹ́ẹ̀ bá kà létí ẹlòmíín wá ní ṣe ń pọ̀fọ̀ ni. He doesn't know anything about it. It's just like poetry. That's why I call it tonal poetry.
About your background, where you are coming from. That is what we call cultural heritage. That is why we want a good custodian of culture. Bí wọ́n bá kí Ọ̀yọ́ débì kan, wọ́n ní àbọ̀bá òkú kí ló ṣe tọ́ ìyọkùn. Sálùjọ alówó orí wa jẹ tó ní. Ìgbà tí wàá dé wá bọ́ bá ogún kọ́. Oníkọ́jí wà gọ́ ò ní kó bá sì yọgbìnrin bí arúrú. They asked the Abobakus, why is your tummy so flat? Then Abobaku replied, I've not yet eaten a lot of wealth. After the wealth and riches come, Abobaku tummy started bigging as a calabash. Abobaku jìfà tán níkùn bá sì yọ gbìnrín bí arúrú. Orí òpònú dọ̀gísọlá pọ̀dọ̀ ọ̀dẹ̀ yọba fùrọ̀ yálàyà rẹ̀ èyí tó bá kọ̀ lórí péèjì tèmi àwọn òpònú àwọn ọmọ ìrankíran tí wọn ò mọlé bàbá wọn. Bẹ́wà àṣà àti ìgbélárugẹ àṣà bájà wa kan lógún olórí burúkú irú yín ò jọ yín lójú nígbà tó ṣe wípé ìlú tí wọ́n bí yín sẹ́yìn kò mọlé bàbá yín mọ́. Abọ́bá òkú ń bẹ lálẹ́ di Ọ̀yọ́ akéde ẹlẹ́gbàá ẹ̀sọ́ mi ní kó ariwo. Nílé oníkan ọmọkùn ọ̀la nílé sálùjọ́ ọmọlọ́pàá ẹ̀sìn ni. Ọmọ àgúnyá bá mi epo ọmọ bàkà bàkà ní kó àjìfà. Àwọn abọ́bakú ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Orí gbogbo ẹ̀dá tó bá ti jí lójúmọ́ tí ò fẹ́ kẹ́kọ̀ọ́ mọ̀ yí pé òmùgọ̀ ní ọmọ wà títí tí ó fi jáde láyé. Orí abẹ́ gbogbo ẹ̀yin Ọ̀yọ́mèsì, ẹ fún wa lọ́ba lọ́yọ̀ọ́, ẹ fún wa lọ́ba, ẹ jẹ́ káwọn ọba, ẹ fún wa lọ́ba tó màṣà, nítorí ó ti pé ọdún 2 gbáko tí bàbá wa Lámídì Adéyẹmí tí wọ́n ti wọ káàlẹ̀ lọ. Ó tún dijú ẹni bá ń jẹni, ó tún dijú èèyàn bá jèèyàn. Alówó lọ́dún bí ìyèrè ọba tá a rí tá a ká kólákó tá a kọ́fà lọ́fà tá a ká pata lórí apáta tí bẹ̀bẹ̀ wá lùlù lẹ́yìn àgbàrá. Ọ̀yọ́ Empire, gbogbo àwọn tọ́rọ̀ ọkàn lálẹ́ di Ọ̀yọ́, ẹ dákun, ẹ finúkonú, ẹ fún wa lọ́ba lọ́yọ̀ọ́. Orí ìtẹ́ Aláàfin Ọ̀yọ́ ń ké, ẹ fún wa lọ́ba lọ́yọ̀ọ́, ẹ jẹ́ ká lọ́ba. Títìrì méje ni wọ́n ń kọ́ ọmọ olúkọ ewu, ìlà tiri ìlà kó, ìkan tiri ìkan wẹ̀wẹ̀ jẹ, ìkóǹkó tiri ó peku, ìwọ̀ tiri ọ̀pẹja ọkà bàbà ó tiri tolóko. Èjì ọ̀bọ̀rọ̀ ilé Ọ̀yọ́ ó ní bọ́mọdé ọba gbàgbà jẹun títìrì ni kò tiri. Ẹ fún wa lọ́ba lọ́yọ̀ọ́. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Àárín lọ́lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ odò, àárín lọ́lọ́ kọ̀ọ̀kọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò, àyìnlọ àyìnbọ̀ báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ tẹ̀nà. Èèyàn tí ò dùn mọ́ nínú kó forí sọlẹ̀ kó kú. Àkànbí, èmi lẹ́wọ̀n bá ẹ̀yin náà lẹ́wọ̀n, èmi náà lẹ́wọ̀n rí. Orí àní lọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, àní lọ̀lọ́ kọ̀ọ̀kọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Àyìnlọ àyìnbọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀nà. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò, ó dàbọ̀.